Ọpẹ́ o, wọ́n ti fún Paríolódó náà ní mọ́tò olówó ńlá. Béèyàn bá gun ẹṣin nínú gbajúmọ̀ òṣèré tíátà ní Olúṣọlá Ọlánìpẹ̀kun táwọn èèyàn mọ̀ sí Paríolódó, ó dájú pé tọ̀hún kò ní kọsẹ̀ rárá pẹ̀lú bí inú rẹ̀ ṣe ń dùn ṣìkìn báyìí. Èyí kò ṣẹ̀yìn bí àwọn ẹlẹ́yinjú àánú kan tí wọ́n jẹ́ ọmọ orílẹ̀-èdè yìí ṣe dáwó jọ tí wọ́n sì ra ọkọ̀ ayọ́kẹ́lẹ́ kan tí wọ́n ń pè ní Toyota Camry 2014 model fún un láìpẹ́ yìí. Ọjọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 24 oṣù kẹfà ọdún 2023 yìí ní Paríolódó gba ẹ̀bùn mọ́tò bọ̀gìnì ọ̀hún láti ọ̀dọ̀ ẹni tó bá a ṣètò ìkówójọ náà. Nígbà tí òṣèré náà ń bá Aláròyé sọ̀rọ̀ lórí ọkọ̀ tuntun táwọn olólùfẹ́ rẹ̀ fi ta lọ́rẹ yìí ló ti sọ pé kò sóhun tóun fẹ́ sọ ju pé kóun ṣáà máa dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n lọ́wọ́ nínú ẹ̀bùn náà lọ. Paríolódó ní lóòótọ́ ni pé wọ́n ti fún mi ní mọ́tò o, kò sóhun tí màá sọ ju pé kí n máa dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí Ọlọ́run bá lò fún àdúrà ẹ̀bùn yìí lọ. Ó jẹ́ ohun kan tó jọ mí lójú gidi pé èmi pàápàá lè lo mọ́tò nígbèésí ayé mi. Mi ò rò ó rárá, ṣùgbọ́n ṣé wá rí ọ̀nà àrà tí Ọlọ́run bá gbà yọ sí mi báyìí. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, àìpẹ́ yìí ní Paríolódó ṣe fídíò oníṣẹ́jú díẹ̀ kan tó sì gbé e jù sórí afẹ́fẹ́ níbi tó ti ń bẹ àwọn aráàlú, pàápàá jùlọ àwọn olólùfẹ́ ẹ̀ gbogbo nílẹ̀ yìí àti lókè òkun tí wọ́n ń gbádùn eré rẹ̀ lórí àwọn fíìmù àgbéléwò gbogbo pé kí wọ́n dìde ìrànlọ́wọ́ mọ́tò fóun náà. Paríolódó sọ onírúurú òkè ìṣòro tó ń là kọjá lákòókò yìí tí kò fi ní mọ́tò láti máa gùn káàkiri àárín ìlú Èkó. Kò sì pẹ́ rárá tí àwọn ẹlẹ́yinjú àánú kan tí wọ́n jẹ́ ọmọ orílẹ̀-èdè yìí fi dáwó jọ fún un tí wọ́n sì ti ra mọ́tò bọ̀gìnì kan fún un báyìí. Láti orí òṣèrébìnrin Ìyá Gbọ̀ngàn ni wọ́n ti kọ́kọ́ bẹ̀rẹ̀ tó fi dórí Lálùdé. Bákan náà ní Paríolódó pàápàá ti rí ojú rí àwọn olólùfẹ́ rẹ̀ gbà. Yàtọ̀ sí mọ́tò tí wọ́n fi ta lọ́rẹ yìí, wọ́n tún bá a tún ilé rẹ̀ tó ń kọ́ lọ́wọ́ ṣe débi tó lápẹẹrẹ, tí wọ́n sì tún ṣe àwọn ohun mèremère míì fún un. Gbogbo èyí ni òṣèré aláwàdà ọ̀hún rò papọ̀ tó fi ń dúpẹ́ gidi lọ́wọ́ àwọn aráàlú tí wọ́n dáwó jọ fún un báyìí àtàwọn olólùfẹ́ rẹ̀ gbogbo. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.